Alikọ̀yúmù olúwa mi.
Assalamu alaikum.
Ọba olúwa mi ń bẹ òun nìkan. Alikọ̀dímù aṣíwájú. Ọba olúwa mi ń bẹ òun nìkan. Alẹ́tífù aláàánú. Ọba olúwa mi ń bẹ òun nìkan. Asọ́mọ́dù àjírònú kan ní. Ọba olúwa mi ń bẹ òun nìkan. Alẹ́ àwálù alákọ̀ọ́kọ́. Ọba olúwa mi ń bẹ òun nìkan. Azọ́hírù ojú mi tó. Ọba olúwa mi ń bẹ òun nìkan. Alẹ́tífù aláàánú. Ọba olúwa mi ń bẹ òun nìkan. Alẹ́háyù aláàyè ni. Ọba.
Ọ̀kan nínú àwọn ọlọ́kọ̀ yín sátí ìgbà kan ní kí yín.
Nígbà náà tá a bá fẹ́ jókòó nú ọkọ̀, èèyàn mẹ́rin ni ó jókòó níwájú.
Àmọ́ ti dé yóò pé sàlámà lẹ́kùn tẹ́ ẹ̀ ní sí lọ́wọ́ lára mi ní. Àwọn apá á sì. Ẹ ṣeun, ẹ ṣeun, ọláwọ̀ onírè lẹ o. Ọlọ́run mọ̀ sàpẹ́lẹ̀ yìí o.
Olúwa mi ń bẹ òun nìkan. Asọ̀búrú onísùúrù ní. Ọba olúwa mi ń bẹ òun nìkan.
Ẹ̀dá ti kábíyèsí, ẹ̀dá tó ṣe. Ẹ̀dá tó ṣe. Kábíyèsí tó ṣe. Wallahu yasimuka minan nas. La takhafu daraka. Wala tahzan. Wala hawla wala quwwata. Tọ́, bàbá kábíyèsí ní káàmù àwọn jókòó náà. Tọ́, a kí bàbá kábíyèsí. Ẹ̀dá sọ pé ṣéwù. Ẹ̀dá sọ pé ṣéwù. Nígbà tí bàbá wa kábíyèsí ń retí ọmọ wọn láti ìlú Èkó, Mọ̀lánà Sheikh Alhaj Muhammadu Jami Àmì Ọlọ́run Alkiswi An-Nàìjírí, tí wọ́n wọlé ní bàbá wa ìmáàmù àgbà láti ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀dá sọ pé ṣéwù. Àwọn náà ń wọlé, Ọlọ́run járe yín pẹ́. Ọ̀là la ilaha illallah, ọ̀là al-Qur'an láti bàbá tí ń di púpọ̀ lónìí. Ọmọ yín tẹ́ tí ń retí ti gbẹ́ pé ọmọ bẹ́ẹ̀ rọ màmí, ọmọ mi bẹ́ẹ̀ rí mi, ọmọ wa wọ̀lú. Ẹ̀dá sọ pé alhamdulillah. Bàbá Mọ̀lánà Sheikh Jamiu, ẹ kí bàbá, ẹ ti kí wọn tẹ́lẹ̀, ẹ kí bàbá, ẹ ṣàdúrà fún bàbá, Ọlọ́run tí wọ́n pẹ́ lórí ipò yìí. Ọlọ́run á ṣàdúrà fún wa, insha Allah. Lẹ́yìn bẹ́ẹ̀, bàbá ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Tọ́, alhamdulillah. Àwọn ìlú ọ̀dà sí èwù láàmú. Láàrin àwọn àtọ́mọ́ ní.
Egbò tẹ̀yìn àbábà ẹ já fi gbogbo àdúrà sẹ́nu mọ́ mọ́ Ògbómọ̀ṣọ́.
Tọ́, bàbá mi Ọlọ́run ká fi àdúrà sí ẹnu bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Iṣẹ́ tẹ ẹ rán ọmọ mi, ohun tó wá kù nísìnyí pé ìmáàmù wa Ògbómọ̀ṣọ́ yóò ṣàdúrà fún gbogbo Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ Kìṣínà wà nù ẹ̀ àti gbogbo wa pátá a máa ṣoríire o. Lẹ́yìn àdúrà, ṣùgbọ́n àràbíkà.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní àṣà sàlátù fún ànábùwà Muhammad. Bàbá ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ó fi Ìsìlámù ṣàánú wa. Àánú náà tí Ọlọ́run ṣe fún wa, Ọlọ́run má gbà lọ́wọ́ wa láéláé. Atọrọ àsàlátù fún ànábùwà Muhammad. Ìkẹ́ náà ta tọrọ fánàbì, ẹ̀san tí ń bẹ ń bẹ tàyé tàlìkìyámà, Ọlọ́run fi kárí ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́, wọn láwọn kí bàbá wa ibà. Nínú ààfin tí bàbá máa ń lọ, torí pé ká lọ ààfin, a lè rántí iye ààfin tá a ti lọ nílẹ̀ Yorùbá yìí.
Ààfin méjì lèmi mọ̀ tí wọ́n ti máa ń ṣe ṣéwù fọba.
Ààfin méjì ni bàbá wa ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ mọ̀ tí wọ́n ti ń ṣe ṣéwù fọba.
Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Lọ́dọ̀ Olúwo.
Lọ́dọ̀ Olúwo.
À ń gbọ́ tí wọ́n ṣe ṣéwù
À ń gbọ́ tí wọ́n ṣe ṣéwù ń bẹ̀.
Lọ́dún tó lọ.
Lọ́dún tó lọ.
Ní December báyìí.
Ní December báyìí.
Tí mo wá ṣe wáàsí kan lẹ̀.
Tí bàbá wa ṣe wá sí kánlẹ̀ yìí.
Bí mo ṣe wọ ààfin.
Bí bàbá ṣe wọ ààfin.
Ní Kìṣí.
Ní Kìṣí ń bí.
Ni mo tó ń gbọ́ ṣéwù.
Ni bàbá tún gbọ́ ṣéwù. Bàbá wa ń béèrè.
Ṣé Ìlọrin la wà?
Ṣé Ìlọrin la wà ni?
Àbí Ìwó?
Àbí Ìwó?
Wọ́n ní wò ta dáadáa o.
Wọ́n ní káyé bàbá wò ta dáadáa.
Wọ́n ní Kìṣí.
Wọ́n ní Kìṣí la wà yìí.
Wọ́n rí pé kò sí ohun tó bí.
Bàbá wa rí i pé kò sí nǹkan tó bí ju ẹ̀sìn lọ.
Ẹ̀sìn lọ. Tí ó ṣe bàbá wa ní ẹlẹ́sìn.
Ọlọ́run tó ṣe bàbá wa ibà ní ẹlẹ́sìn. Ọlọ́run má gbà lọ́wọ́ yín láéláé.
Lásìkò tẹ́ ìtukọ̀ ìlú.
Lásìkò tẹ́ ń tukọ̀ ìlú yìí, ìlú ò ní dàrú máa yín lórí.
Ìlú ò ní dàrú mọ́.
Gbogbo ẹ̀mí, àlàáfíà tó pọ̀, àrísìkí ìrọ̀rùn.
Àlàáfíà tó pọ̀. Àrísìkí ìrọ̀rùn.
Ọlọ́run kó pèsè ẹ̀ fún yín. Lánàá,
Ibà Kìṣí ń jẹ́ ibà Kìṣí.
ibà Kìṣí ń jẹ́ ibà Kìṣí.
Ṣùgbọ́n kò lóókọ tó tó báyìí.
Ṣùgbọ́n kò lóókọ tó tó báyìí.
Nígbà tẹ́yìn débẹ̀ yìí, ẹ ti fún lóókọ.
Nígbà tẹ́yìn débẹ̀ yìí, Ẹ ti fún lóókọ ju tàtẹ̀yìnwá lọ.
Ju tàtẹ̀yìnwá Ẹ ti fún ní òkì tó dáa.
Ẹ tún ti fún lóòkì tó dáa ju tàtẹ̀yìnwá lọ.
Ju tàtẹ̀yìnwá Ọlọ́run jẹ́ kí ó tó jù báyìí lọ.
Ọlọ́run jẹ́ kí ó tún jù báyìí lọ lójú ẹ̀mí yín.
Kẹ́ ẹ tó gbé ipò yìí ga jù báyìí.
Kẹ́ ẹ tún gbé ipò yìí ga jù báyìí lọ.
Gbogbo tọ́lọ́run ó lò sábàbí.
Gbogbo nǹkan tọ́lọ́run ó lò ń sábàbí.
Wọ́n ṣàbà fi kún.
Ọlọ́run má ṣàbá wa fi kún yín. Wala la ilaha illallah.
Mo kí àfáà wa àmì Ọlọ́run.
Bàbá wa ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ wọn láwọn kí àfáà wa àmì Ọlọ́run. Yorùbá
Wọ́n ní kò ju
wọ́n ní kò ju gbóǹkan lọ, Ṣùgbọ́n a máa rán dógó iṣẹ́.
ṣùgbọ́n a máa rán dógó. Ẹlòmíì ń bẹ.
Ẹlòmíín bẹ.
Ẹ mọ̀ pé bóun ló ṣe á rí.
Ẹ máa wò pé báwo ló ṣe rí yìí.
Kínníkínní.
Kí ni kinní yìí?
Ìwọ tó bá wá pè é kínní.
Ìwọ tó bá wá pé kinní.
Tó ò fojú ntọ́lọ̀ ń pè wò.
Tó ò fojú nǹkan tọ́lọ́wọ́ bá pé wò ó.
Tó bá parẹ́.
Tó o bá parẹ́.
Ìwọ lọ para rẹ̀.
Ìwọ lọ para rẹ rẹ́. Kì í ṣe nìkan ló pa ọ́ rẹ́.
Àfáà wa àmì Ọlọ́run.
Àfáà wa àmì Ọlọ́run. Ọlọ́run bá wa dúró tì í o. Ọlọ́run tó ti kún yín. Ọlọ́run má gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Gbogbo tọ́lọ́run bá ti ṣe lóore, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Wá rí i pé nìkan nú oore tọ́lọ̀ ń ṣe yín.
Nìkan nínú oore tọ́lọ́run bá ṣe yín.
Òun náà ni màmá wa tí wọ́n ń bẹ lẹ̀.
Òun náà ni màmá wa tí wọ́n ń bẹ́ńlẹ̀ yìí.
Bá ní ìyá tó dáa.
Béèyàn bá níyà tó dáa, tó dúró tì í, ẹni tí ó mu, ẹni náà ó múra.
Ẹni tí ó mú. Ẹni náà ó mọ́ra o. Ọlọ́run kó má gba màmá lọ́wọ́.
Ọlọ́run má gba màmá lọ́wọ́ yín o.
Gbogbo ẹ̀mí tó pọ̀.
Gbogbo ẹ̀mí tó pọ̀, àlàáfíà ara tó péye, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn. Wala la ilaha illallah.
Ẹ̀yin náà.
Ẹ̀yin náà, Ọlọ́run jẹ́ ẹ láṣepẹ́.
Ọlọ́run bá wa dúró
Ọlọ́run bá dúró tì yín.
Ẹ ń wúlò fara.
Ẹ ń wúlò fara ayé.
Ọlọ́run má ti jẹ́ wọ́n pè é lọ́rùn.
Ọlọ́run má tí ì jẹ́ ká ọ̀run pè yín báyìí. Wala la hawla wala quwwata illa billahi aliyyil azim. Gbogbo àwọn olóyè láàfin
Tí wọ́n gbà mí lálejò nígbà mo dé.
tí wọ́n gba bàbá lálejò ńgbà tí wọ́n dé, wọ́n kàn béèrè lẹ́ẹ̀kan náà.
Wọ́n kàn béèrè lẹ́ẹ̀kan. Bóò ni o?
Bó o ní?
Mo ní màmá Ògbómọ̀ṣọ́.
Àní wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́.
Gbogbo ọwọ́ wọn fi
Gbogbo ọwọ́ ni wọ́n fi gbà wá wọlé.
Ọlọ́run bá mi dúró.
Ọlọ́run bá dúró tì yín o. Ọlọ́run bá ní ṣe dáadáa fún yín.
Sí gbogbo òlú.
Bàbá láwọn kí gbogbo òlú.
Kí àwọn màmá wa tí wọ́n ń dá
Àwọn kí àwọn ìyá wa tí wọ́n ń dá wa lára yá látẹ̀kan.
tí wọ́n ń dá wa látẹ̀yìn. Bí mo ṣe jókòó tí wọ́n wà lẹ́yìn.
Bí bàbá ṣe jókòó yìí tí wọ́n wà lẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ làwọn àbó gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ làwọ̀ ọ̀gbọ́. Àwọn ni wọ́n jẹ́ mọ̀ pé ilé ọba la wà.
Àwọn ni wọ́n já mọ̀ pé ilé ọba la wà.
Ilé ọba ti rí.
Bí ilé ọba ti ń rí tí mọ́ ń hó.
Tí máa hó. Àwọn wọ́n jẹ́ àmọ̀.
Àwọn ni wọ́n já mọ̀.
Wa dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì í. Wala la ilaha illallah.
La hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Tí ń bẹ́ ń
Gbogbo àwọn àbá tí wọ́n bẹ nínú ìlú tá a wà yìí, látọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà Tó fi dórí gbogbo àwọn kábínẹ̀tì wọn.
Bàbá wa ìmáàmù. Gbogbo yín náà la kí o.
Gbogbo yín la kí.
Gbogbo yín la kí o.
Gbogbo yín la kí.
Àtò yín yájú sí o.
Àtò yín yájú sí o.
Wíwá lu tá a wá lu.
Wíwá lù tá a wá lù yìí.
Àwa kọ́ yín kéwú.
Àwa kọ́ yín kéwú o.
Àti ẹ̀mọ́ kéwú tá a kọ́ yín.
Torí àti ẹ̀mọ́ kéwú tá a kọ́ yín.
Àwa kọ́ ìrírí lọ́dọ̀ yín.
Àwa kọ́ ìrírí lọ́dọ̀ yín ni.
Ká tún lè rí lò ń
Ká tún lè rí ló ń bò míì.
Ọlọ́mọṣàbọ̀
Ọlọ́mọṣẹ́ bá a dúró tì í. Àlùfáà àtàhà.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe tán. Ìyá sàmí. Gbogbo ọ̀rọ̀ ogun tí ń wá lọ́tún lọ́sì, Ọlọ́run bá wa ṣe tán. Ọlọ́run tán bí yín. Ọlọ́run tán bí yín. Ọlọ́gbà la hawla wala quwwata.
Alẹ́tífù Ọlọ́run mi, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Alẹ́ adilu onídéédé, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Alẹ́gẹ́níyù ọlọ́rọ̀ ni, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Arahamanu alájọkẹ́, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Nìkan ni lẹ́yìn náà.
Arọ̀hìmù alásàkẹ́, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Alikudusu aláfọ̀mọ́ o, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Asalamu àlàáfíà rẹ̀, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Alimuminu onígbàgbọ́, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan.
Arọ̀ṣídù àfinimọ̀nà, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan náà ni.
Alikọ̀yúmù alágbára, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni.
Aláwù Ọlọ́run mi, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni. Allah.
Alikọ̀yúmù Ọlọ́run mi, ọba Olúwa mi ń bẹ òun nìkan.
Òun nìkan ni o.
Alẹ́ ahadu òun làṣọ, ọba Olúwa mi ń bẹ òun nìkan. Alibọ̀sírù orí wa tán.